Fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ. Òun náà sì ni ọba tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Àwọn à ń bẹ, à ń rọ̀ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde alùkìyámà. Èyí tí à ń fi rárá wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa oṣù Ramadan àti ààwẹ̀ Ramadan. Oṣù Ramadan, oṣù ńlá ni, oṣù tó lọ ń sàlẹ́sà tó wá ṣe ààwẹ̀ nínú rẹ̀ kó jẹ́ kan nínú òpó márààrún ẹ̀sìn Islam. Oṣù náà, oṣù alálùbáríkà ni, oṣù tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó sọ Alkùránì kalẹ̀ lẹ́nu rẹ̀. Inú oṣù náà, òru kan bẹ tá ń pè ní Laylatul Qadr. Ọlọ́run sọ Alkùránì kalẹ̀ nínú oṣù náà, ó wá ṣe oṣù náà kó lóore, kó láǹfààní ju ẹgbẹ̀rún oṣù, ẹgbẹ̀rún oṣù lọ nínú oṣù Ramadan. Ramadan, Ọlọ́run pọ́nlé dépò ìpè ní àwọn màláíkà wọ́n ti gbogbo lẹ̀kùn àlùjánnà lóṣù Ramadan. Gbogbo lẹ̀kùn tó lọ́nú náà Jahannama wọ́n ti pa. Lẹ́yìn náà wáyí, Ọlọ́run wà ní gbogbo àwọn èṣù, àwọn ṣìyàtín, ẹ bá ń dè wọ́n lókun, ẹ bá ń dè wọ́n mọ́lẹ̀. Eléyìí ló fà á tí ẹ̀sìn máa ń rọrùn púpọ̀ ní oṣù Ramadan. Eléyìí ló fà á tó jẹ́ pé ní mọ́sálásí máa ń kún nínú oṣù Ramadan. Àwọn mùsùlùmí mi ẹ̀ ní mọ̀ wọ́n àyàfi nínú Ramadan. Àwọn là ń pè ní mùsùlùmí Ramadan. Ẹ jáwọ́ ń bi kẹ́jẹ́ mùsùlùmí Ramadan, ẹ jẹ́ mùsùlùmí gbogbo ìgbà. Ṣẹwárí oṣù yìí, oṣù alápọ̀nlé ni. Ọlọ́run wá rọ àwẹ̀, Ọlọ́run wá ṣe àwẹ̀ nínú oṣù yìí. Àwẹ̀ náà wá tún ní ọlá àti ọlà àtàpọ́nlé tó pọ̀. Àdísì wáyé tó pọ̀ nípa àwẹ̀. Ẹni báwo gbá àwẹ̀ oṣù Ramadan, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò forí jì gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ pátápátá. Ẹni ó bá kírun èyí tá ń pè ní tàràwí lédè Lárúbá, èyí tá ń pè lásámú lédè Yorùbá, tí ẹ̀ bá kí ásámú tó kí tó sì rí kí, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀ yóò parẹ́. Ẹni tí bá ń gbààwẹ̀, Ọlọ́run nìkan ló mọ oore tí ó fún láàdẹ́. Ẹni tí ń gbààwẹ̀ kò sẹ́ni tó máa yàfọ́ Ọlọ́run ọba. Lẹ́yìn náà, fáláwẹ̀, ìdùnnú méjì ńláńlá ń bẹ fáláwẹ̀, farahatan. Ìdùnnú àkọ́kọ́ ìní tí a bá ti pèrún nígbà tí ó fi mú mi, inú rẹ̀ ó dùn. Ìdùnnú ẹlẹ́ẹ̀kejì lọ́jọ́ ògbéni ọ̀kìyàmà nígbà tí ó pàdé Ọlọ́run ọba, inú rẹ̀ ó dùn lórí kíni? Lórí àwẹ̀. Àwẹ̀ lọ́jọ́ ògbéni ọ̀kìyàmà yóò gbẹni tí ń gbààwẹ̀ yóò gbà tí ó fi mú lọ inú àlùjánnà. Àwẹ̀ táwọn yìí, ó jẹ́ kanú tọ́lọ̀ ń lò tó jẹ́ àpọ́nlé ńlá fún mùsùlùmí, tó jẹ́ tó tètè súnmọ́ Ọlọ́run ọba, àwẹ̀ ni. Ọlọ́run nìkan ló máa ládá aláwẹ̀. Màláíkà tí ń kọ ládá kò mọ iye ládá tó fà láwẹ̀. Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run ní gbogbo ṣe ọmọ Ádámọ̀ olóní àwẹ̀ èmi mọ ní as-sawmu li wa ana ajzi bihi, èmi mọ́ láwẹ̀, èmi ní sàn wọn tí wọ́n gbàwẹ̀ lóore àti ládá sí wọn. Torí náà ẹjá gbára mọ́sẹ́, ẹjá ká gbìyànjú kárí pé ní àgbàwẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ. Ṣe wá rí Nàìjíríà táwọn yìí, ọkàn ò balẹ̀, jàgídíjàgán, à ń gbé èèyàn, kìí sọmọ nìkan là ń gbé èèyàn, àti kó ń gbọmọgbọmọ Nàìjíríà àti di gbé èèyàn gbé èèyàn. Torí náà ńkọ́, ẹjá sí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ká sọ fọ́lọ́run, wọ́n Ọlọ́run ọba, ìlú wa yìí tá ń pè Nàìjíríà, mọ́sá ìfọkàn wa balẹ̀, mọ́sá ìfún wa ní àlàáfíà, mọ́sá ìṣe àásìkí fẹ́nìkọ̀ọ̀kan wa. Àwọn èèyàn ń jíyà Nàìjíríà lónìí. Torí náà ńkọ́, in tó tọ́ sí àlàdúà Àdúrà gidi, kìí ṣe àdúrà kárí mi tàbí àdúrà tó fọ́ lówó tó lọ rí ìgbà ìtọ́lọ́run ṣe àwọn ṣe àdúrà owó, àdúrà wọ àárín rẹ̀ àtọ́lọ́run ọba. Ọlọ́run sì sàdé nǹkan ní ọgbà, ud'uni astajib lakum wa idha sa'alaka ibadi fa inni qarib ujibu da'watad da'i. Ẹjá sàdúà, kò sí tó kù fún Nàìjíríà fàdúà. Anáwọ̀ tánú lé àsìní níta, wọ́n fẹ́ dàlú ìlú, Ọlọ́run ní fún wọn sí pẹ̀lú ògbọ́lọ́. Àwọn ń bí Ọlọ́run tí ọlá rẹ̀ ga kó mọ́ sáìsí gbogbo wa nínú àwọn tí wọ́n ó jogún, ó jàǹfààní oṣù tí ń bọ̀ yìí. Àmín.